Fáyẹmí ṣe bẹ́bẹ́ o, Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì.
Bẹ́ẹ̀ni.
Ìrọ̀rùn ti dé, Fáyẹmí ti dé.
Ìrọ̀rùn ti dé o. Oníṣòwò rí tajẹ́ ṣe o, àgbẹ̀ ń roko bọ́dún dé, oníṣòwò ń tàtà jèrè lásìkò Fáyẹmí. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Iṣẹ́ ń lọ kíkọkíkọ láti mú ìrọ̀rùn padà sékìtì. Oríṣiríṣi iṣẹ́ ìdàgbàsókè o. Bóyá kásọ̀ gbẹ́ dìgbòrò. Kásọ̀ gbòdì ìlú o. Fáyẹmí ń tọ́jú àwọn arúgbó. Ẹbí mọ́ wọn ọmọdé wa. Ó kọ́ra ìlú mọ́ra o. Kò tún kóyán àwọn obìnrin kéré. Ìdàgbàsókè ìlú wa lẹ́kìtì ló jẹ́ Fáyẹmí lógún.
Fáyẹmí ṣe bẹ́bẹ́, Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì.
Ó ṣe bẹ́bẹ́.
Ìrọ̀rùn ti dé, Fáyẹmí ti dé.
Ìrọ̀rùn ti dé o. Fáyẹmí ṣe bẹ́bẹ́.
Ṣe bẹ́bẹ́ o, Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì.
Ẹ wo bó ṣe ń ṣe.
Ìrọ̀rùn ti dé, Fáyẹmí ti dé.
Ẹni tí ìlú
Fáyẹmí ṣe bẹ́bẹ́ o, Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì.
Ó ṣe bẹ́bẹ́, ó ṣe bẹ́bẹ́.
Fáyẹmí
Fáyẹmí ni.
Ẹni àní àní ò sí ń bẹ̀, Fáyẹmí ń ṣe bẹbẹ lẹ́kìtì. Ẹni ẹ bá rí ẹbí ẹ wò gbóró wò, ẹ̀yin gan á rí wípé Fáyẹmí ń ṣe bẹbẹ. Fáyẹmí ṣe bẹbẹ lẹ́tọ̀ tó tún bá afẹ́fẹ́ ṣọ̀rẹ́ níkànnì alára àgbàyídá ní Èkìtì FM 91.5. Òun ni mo ṣe wá ń kí yín láàárọ̀ yìí wípé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ sì tún kú ojúmọ́ ọmọ níbi gbogbo tí afẹ́fẹ́ ètò ọ̀hún tó mọ̀ ń fẹ́ dé. Adúpẹ́ adúpẹ́ pẹ́ òkun, torí pé ìdá yìí ìjẹjọ́ ńlájọ dágbére fún ara wọn lórí ètò yìí pé a lọ àtúnjọ pàdé pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run ọba ìdùà ó mọ̀ sàmí sí. Fáyẹmí ṣe bẹbẹ òun tún rèé lónìí o. Adúpẹ́ adúpẹ́ pẹ́ òkun. Ọláwálé Àṣàkẹ́ lórúkọ tèmi ń jẹ́ o. Ẹ̀ ǹlẹ́ ń bẹ̀ ń wẹ̀kú kalẹ̀ o.
Ìlú o, Fáyẹmí ń tọ́jú àwọn arúgbó. Ó fi mọ́ wọn ọmọdé wa. Ó kọ́ra ìlú mọ́ra o. Kò tún kóyán àwọn obìnrin kéré. Ìdàgbàsókè ìlú wa lẹ́kìtì ló jẹ́ Fáyẹmí lógún.
Fáyẹmí ṣe bẹ́bẹ́, Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì.
Ó ṣe bẹ́bẹ́.
Ìrọ̀rùn ti dé, Fáyẹmí ti dé.
Ìrọ̀rùn ti dé o.
Ṣé kí n má tàn yín, 30 ìṣẹ́jú péré ní Fáyẹmí ń ṣe bẹ́bẹ́. Àmọ́ àtàtò iyọ̀ dùn ún torí pé gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Èkìtì láàrin ọ̀sẹ̀ kan sẹ́yìn ńlá ṣetán láti máa já yín sí lórí ètò Fáyẹmí ṣe bẹ́bẹ́. Ẹ gbádùn wa bẹ́ẹ̀ ṣe máa ń gbádùn wa. Ṣé má tàn yín? Ó dà náà, tó bá rí bẹ́ẹ̀, ẹ yí rédíò yín sókè, ẹ lọ rèé fìdílé nǹkan tàbí kẹ́ ẹ wá nǹkan fìdílé ká tún jọ máa gbádùn ẹ̀, torí pé mo ti fẹ́ wọnú ètò ọ̀hún gan nísànsán. Ẹ̀yin alára wa nípínlẹ̀ Èkìtì, gómìnà Ìlúfẹ́mi Lóyè, ẹni ayé ń fẹ́ tọ́lọ́run ọba mi Èdùmàrè tó ń fẹ́, Káyọ̀dé Fáyẹmí, ẹ má gbàgbé pé ó bá gbogbo àwa ọmọ ìpínlẹ̀ Èkìtì àtolùgbé tí ń bẹ ń bẹ̀, ó mọ̀ bá wa sọ̀rọ̀ lọ́jọ́ Tuesday, ìyẹn ọjọ́ ìṣẹ́gun ọ̀sẹ̀ yìí, lórí pé ìgbésẹ̀ ọ̀tún wo ló tún kàn tá a tún gbé nípínlẹ̀ Èkìtì, ìyẹn lórí COVID-19, ìyẹn àrùn coronavirus tó ń bá gbogbo àgbáyé tí ń bá wọn fínra. Gómìnà Káyọ̀dé Fáyẹmí ní kí n túbọ̀ já yín sí lórí ètò yìí o wípé ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Èkìtì, àwọn ilé ìjọsìn, ìyẹn ṣọ́ọ̀ṣì àti mọ́ṣáláṣí, pé yóò di ṣíṣí, ìyẹn lọ́jọ́ 17 oṣù tá a wà yìí fún àwọn mùsùlùmí, àti ọjọ́ 19 oṣù keje tá a tún wà yìí náà, ìyẹn fáwọn ọmọlẹ́yìn Kristi. Ẹ wá gbọ́, ẹ̀yin alára wa, ẹ̀já gbọ́ra wa yé. Àwọn ilé ìjọsìn wọ̀nyí, wọ́n gbọ́dọ̀ rí pé àwọn tẹ̀lé ìlànà tíjọba làálẹ̀, èyí tí ó mú ìdènà bá COVID-19 tí ò ní jẹ́ kó tún tàn kálẹ̀. Kì í kàn ṣe pé kán ní gómìnà kúkú ti ṣá wọn lẹ̀ kó ní kálukú wa máa ṣe nǹkan tó wù ú nínú ilé ìjọsìn. Wọ́n ní ìyẹn ò ní í sí ń bẹ̀ o, ẹ̀yin alára wa, torí pé ẹni tó bá tàpá ìyẹn sófin àtìlànà tíjọba làálẹ̀ lórí bí wọ́n ṣe fẹ́ ṣí ilé ìjọsìn, ẹ má jẹ́ kí ìtàn yẹn, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ yóò fi imú àtọjú yóò rẹ̀ rèé fi kátà òfin. Ìyẹn ò nìkan kọ́, ẹ̀yin alára wa. Bákan náà ní gómìnà Káyọ̀dé Fáyẹmí tún ní lógúnjọ́ oṣù tá a wà yìí, òun ní ilé ìwé yóò di ṣíṣí. Ǹjẹ́ fáwọn wo ni? Torí pé onípele ìpele ní ìtọ̀sẹ̀ ńlọ lọ́yọ́ọ́. Àwọn tí yóò ráyè láti wọlé sí ilé ìwé, ìyẹn ní ogúnjọ́ oṣù tá a wà yìí, ìyẹn làwọn tó jẹ́ pé wọ́n fẹ́ ṣe ìdánwò àṣekágbá, bóyá ilé ìwé kíláàsì kẹfà Ní primary ń lo wà primary 6, tàbí o fẹ́ ṣèdánwò láti JSS 3 òun lọ sí SS1, tàbáwọn tó jẹ́ wípé wọ́n fẹ́ ṣe WAEC tàbí NECO, ìyẹn primary 6, JSS 3 àti SS 3, àwọn ni gómìnà ní tó ńgbà tó bá di ogúnjọ́ oṣù yìí kan wọlé. Àmọ́ ẹ wá tún máa jẹ́ kí n tàn yín náà, kì í ṣe pé gómìnà kàn sí gbogbo ẹ̀ lẹ́ o. Ẹ̀yin alára wa, àwọn ilé ìwé tíjọba bá ti fún ní ìwé pé à ó yege ó sì dángájá láti ní pé káwọn òṣìṣẹ́ àti ọmọléèwé kí wọ́n wà ńbẹ̀, àwọn nìkan ni wọ́n lè wọlé, torí pé ikọ̀ àmúṣẹ́yá wọn mọ lọ káàkiri tó da ilé ìwé báyìí, gbogbo àwọn kan tó yẹ ó pèsè ńlọ ti pèsè, gbogbo àwọn kan tó yẹ kí wọ́n ó ṣe é lẹ̀ ni wọ́n ti ṣe é lẹ̀. Tó má sì ti fún wọn níwèé pé tọ̀ ẹ̀ mọ̀ bá ṣe yín lọ, àwọn irúfẹ́ ilé ìwé bẹ́ẹ̀, ẹ̀ mọ̀ jẹ́ ìtàn yín, àwọn ni ó láǹfààní láti wọlé o. Ìyẹn nìkan kọ́, ìyẹn lára wa. Mo kí gbogbo àwọn ọlọ́jà nípínlẹ̀ Èkìtì wípé ẹ kú ojúmọ́ làárọ̀ yìí, àtàjèrè ọjà fún gbogbo yín. Gómìnà Káyọ̀dé Fáyẹmí ó mọ̀ kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní ṣọ́ọ̀bù, ìyẹn sí ọjà ọba àtọjà Bísí tí ń bẹ nílùú Adó Èkìtì, wípé ẹ káàárọ̀ níbi gbogbo tẹ́ ti ń gbọ́ Fáyẹmí ṣe bẹ̀bẹ̀ láàárọ̀ yìí. Ẹ mọ̀ jẹ́ ń tàn yín, ẹ̀yin tẹ́ jẹ́ òǹtajà tẹ́ ẹ sì gba ṣọ́ọ̀bù, ṣe rí pé mò ń sọ, mo tún tẹnumọ́, tẹ́ ẹ ní ṣọ́ọ̀bù tó jẹ́ pé ẹ̀yin fúnra yín lẹ́ẹ̀ ṣe, ẹ̀yin lẹ́ẹ̀ tì í, tí à ń pè ní lock up shops ńlẹ̀ ní sí ọjà ọba àtọjà Bísí. Gómìnà ní ẹ lọ rèé máa tajà yín, àmọ́ tẹ́ bá ti wá ń tajà ó náà, ẹ rí i pé ẹ̀ ń fọwọ́, àwọn oníbàárà yín náà ń fọwọ́, ẹ rí i pé ẹ̀ ń bomú, bẹ́ẹ̀ ni ẹni tó bá fẹ́ wọnú ṣọ́ọ̀bù yín rajà òun náà gbọ́dọ̀ bomú. Gbogbo àwọn ìlànà tí yóò dènà COVID-19, ẹ rí i pé ẹ̀ ń tẹ̀lé, torí pé àwọn àjọ amúṣẹ́yá wọn ò mọ̀ lọ káàkiri, àwọn tá à ń pè ní task force, ẹni tán bá wà lọ rèé náwó gán bó tàpá sófin, irúfẹ́ ṣọ́ọ̀bù bẹ́ẹ̀ yóò tún di títì pa. Èyí ò nìkan kọ́, gómìnà ní gbogbo ẹ̀yin tí ẹ máa ń tajà lójú títì, tẹ́ wàá tó ọjà yín bẹ́ẹ̀rẹ́bẹ́ sẹ́nu ọ̀nà, gbogbo àwọn setback, ìyẹn tó jẹ́ wípé àwọn ibi tó jẹ́ pé ó súnmọ́ títì jù, ibẹ̀ lẹ́yìn máa ń tajà sí, tàbí pákó kan lẹ́yìn gbági mọ́tẹ́ gbélẹ̀ tẹ́ wá lọ rèé dúró sọ́jà Bísí tàbí ọjà ọba. Gómìnà ní èyí ń òjọ́ mọ́ nípínlẹ̀ Èkìtì, pàápàá jùlọ lásìkò tá a ti ẹ̀wà yìí tó jẹ́ pé olórí ní dìrú ẹ̀ mú. Èyí nìkan kọ́ ẹ̀yìn alára wa. Gómìnà tún kéde pé ìjọba ti ṣètò adójútòfò èyí tí à ń pè ní life insurance tó jẹ́ oní bílíọ̀nù 2.5 náírà, ìyẹn ₦2.5 billion ní fáwọn 500 òṣìṣẹ́ tí wọ́n ń ṣiṣẹ́ nípa ètò ìlera lásìkò tá a wà yìí, tó jẹ́ pé àwọn náà ni wọ́n ń kojú COVID-19, lórí pé bí ó ṣe ní di tọ́rọ́ fọ́nkálẹ̀ nípínlẹ̀ Èkìtì. Life insurance 2.5 billion ní ìjọba ìpínlẹ̀ Èkìtì lábẹ́ gómìnà Ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí ń ló ṣe fáwọn òṣìṣẹ́ wọ̀nyí. Ẹ mọ́ dẹ̀ jẹ́ kí n tàn yín, gómìnà ní àjẹmọ́nú oṣooṣù lóòrèkóòrè táwọn ará bí, ìyẹn àwọn òṣìṣẹ́ ìjọba wọ̀nyí tọ́rọ̀ kàn, ṣẹ̀mùpé kì í ṣe gbogbo wọn náà ni wọ́n ń ṣiṣẹ́ COVID-19, ṣùgbọ́n àwọn tọ́rọ̀ kàn nu wọn, wọ́n mọra wọn, wọ́n sì ń gba àjẹmọ́nú wọn. Life insurance yẹn, ètò adójútòfò tí gómìnà tún ṣe fún wọn kò dúró. Ṣẹ̀rí pé Fáyẹmí ṣe bẹ̀bẹ̀ nípínlẹ̀ Èkìtì. Ìjọba ní ẹnikẹ́ni tó bá kọ̀ tí ò lo ìbomú bonu tí à ń pè ní face mask yóò rí pípọ́ ojú ìjọba o. Ẹ mọ̀ jẹ́ ntàn yín, àárín gbèrègbèrè káàkiri pé wọ́n kúkú ti ṣí wàhálẹ̀, kò sí nǹkan tẹ́nìkan ó ṣe. Àwọn tí ó ṣe mẹ́wàá, ẹ mọ̀ jẹ́ ntàn yín, wọ́n ń wò yín, wọ́n sì ń tẹ̀lé yín, torí pé àwọn òṣìṣẹ́ aláàbò àti àwọn ìgbìmọ̀ amúṣẹ́yá ni wọ́n ń lọ kiri, tíjọba sì ti ró wọn lágbára pé ẹni tẹ́ ẹ bá ti rí ẹmu kó wá lọ rèé kojú òfin. Wọ́n sì sọ fún àwọn ẹ̀ka ètò ìdájọ́ náà, ìyẹn Ministry of Justice, pé ẹ̀yin náà ẹ gbáradì, àwọn adájọ́ yín kan ti wà ńlẹ̀, torí pé ẹni tí àwọn agbófinró bá iná wọ́n mú pé ó kọ̀ ó tàpá sófin, ẹ jẹ́ kan lọ síwájú adájọ́, tán bá sì ti rojọ́ tán tọ̀, nǹkan tó bá yẹ ó wọ̀n fún wọn kán wọ̀n fún wọn bẹ̀, kí yẹn dàbí fáìnì. Nípínlẹ̀ Èkìtì, àníṣe kòrónà kò ní ráyè ṣe wá lọ́ṣẹ́. Ẹ̀yin alára wa, bákan náà lójú náà ti mú ìlera àwọn aráàlú dúró kó lè dúró dáadáa nípínlẹ̀ Èkìtì, pé kò sẹ́ni tí ń ṣàìsàn, kò sẹ́ni tí ń ṣàárẹ̀ tí ò sì rí ilé ìwòsàn tí ó tọ́jú ẹ̀. Ẹ má jẹ́ ìtàn yín o. Gómìnà Káyọ̀dé Fáyẹmí ti sọ pé ètò ìlera dójútòfò, ìyẹn Èkìtì State Health Insurance Scheme, wọ́n ló ti bẹ̀rẹ̀ lánàá òde yìí nípínlẹ̀ Èkìtì, níbi tó jẹ́ pé 5,000 èèyàn ló tiẹ̀ ti fọ́ kọ́lẹ̀ pé àwọn náà fẹ́ jàǹfààní ètò ìlera dójútòfò tí ìjọba ìpínlẹ̀ Èkìtì tí wọ́n gbé lẹ̀ yìí.
Ṣe rí i pé gómìnà Káyọ̀dé Fáyẹmí ó fẹ́ràn gbogbo wa nípínlẹ̀ Èkìtì? Bákan náà ni gómìnà Káyọ̀dé Fáyẹmí ó tún ti bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn àtúnṣe sáwọn ilé ìwòsàn alábọ́dé nípínlẹ̀ Èkìtì, ìyẹn primary health centers yíká gbogbo ìpínlẹ̀ Èkìtì ni. Ẹ mọ̀ jẹ́ ìtàn yín lóní ìpele ìpele sí ló bá dé. Ìpele àkọ́kọ́ tí à ń pè ní phase one ńlọ́mọ̀ ti bẹ̀rẹ̀ pẹ̀lú primary health center tí ń bẹ ní Òkè Ìyìnmí nílùú Adó Èkìtì àtàwọn mẹ́sàn-án míì. Àwọn yìí ni wọ́n wà ní abẹ́ phase one, ìyẹn ìṣíkìíní. Ẹ mọ́ dẹ̀ jẹ́ kí n tàn yín, gbogbo ìjọba ìbílẹ̀ tó fi mọ́ gbogbo wọ́ọ̀dù tí ń bẹ nípínlẹ̀ Èkìtì ní gómìnà Káyọ̀dé Fáyẹmí lòun ó rí i pé ilé ìwòsàn alábọ́dé kan tó ń ṣiṣẹ́ dáadáa, tó jẹ́ pé gbogbo àwọn kan tó yẹ ó wà ńbẹ̀ ni ó wà ńbẹ̀, òun ó gbé kalẹ̀. Ṣe mọ̀ pé òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ní Káyọ̀dé ọmọ Fáyẹmí. Ẹ̀ ǹlẹ́ ń bẹ̀rù ẹ̀yà lára wa, ẹ̀ tí ì gbọ́ nǹkan kan o.
Ìdàgbàsókè ìlú wa lẹ́kìtì ló jẹ́ Fáyẹmí lógún.
Fáyẹmí ṣe bẹ́bẹ́.
Ó ṣe bẹ́bẹ́.
Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Ìrọ̀rùn ti dé.
Ìrọ̀rùn ti dé o.
Fáyẹmí ti dé.
Fáyẹmí ṣe bẹ́bẹ́.
Fáyẹmí ṣe bẹ́bẹ́ o. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì.
Ẹ wo bó ṣe ń ṣe.
Ìrọ̀rùn ti dé.
Ẹni tí ìlú.
Bẹ́ẹ̀ ni Fáyẹmí ṣe bẹ́bẹ́. Tẹ́ ẹ̀ bá gbàgbé pé lórí ètò Fáyẹmí ṣe bẹ́bẹ́ náà ńlá ti máa ń mú àwọn ọlọ́kan òjọ̀kan akitiyan ìjọba ìbílẹ̀, àwọn ìjọba ìbílẹ̀ 16 tí ń bẹ nípínlẹ̀ Èkìtì ńlá ti bẹ̀rẹ̀ láti nǹkan oṣù kan sẹ́yìn pé a máa jábọ̀ ibi tí àwọn alága ti ń bẹ ń bẹ tẹ́yìn aráàlú tẹ́ dìbò yàn, ìyẹn nínú oṣù kejìlá ọdún tó kọjá. Ìbò gan wọn bá ṣẹ́ dé ń pàtó, ó yẹ kí wọ́n á jìyìn. Tàbá wo nìsín, wọ́n ti lóṣù 6 lórí àlééfà. Ẹ̀yin alára wa, níjẹjọ́ ìjọba ìbílẹ̀ Àdó ni mo mẹ́nu bà lábẹ́ alága Ọ̀nàrẹ́bù Ọmọ́túndé Fàjúyì, ìyẹn níjẹjọ́. Àmọ́ lónìí, ìjọba ìbílẹ̀ wo ni mo tún rọ́ọ̀lù, ẹ̀yin alára wa? Ó yá, ó di rẹ̀rẹ̀ mú ẹ̀ bá ń ká lọ síjọba ìbílẹ̀ Ìkọ̀lé, ìyẹn Ìkọ̀lé local government nípínlẹ̀ Èkìtì. Ṣé kí n má tàn yín, ìjọba ìbílẹ̀ Ìkọ̀lé ńlọkọ̀ mi gúnlẹ̀ sí o, tí màá sì ti mọ̀ ṣàlàyé láti mú àwọn ìdàgbàsókè èyí tí alága ti ń bẹ̀ ń bẹ̀, èyí tó ń ṣe níjọba ìbílẹ̀ Ìkọ̀lé. Alága ìjọba ìbílẹ̀ Ìkọ̀lé, ẹ̀yìn alára wa, òun ni Ọ̀nàrẹ́bù Ṣọlá Ọlọ́minú. Ọ̀nàrẹ́bù Ṣọlá Ọlọ́minú ńlá alága ìjọba ìbílẹ̀ Ìkọ̀lé. Ní kété tí arákùnrin ọ̀hún tó gorí àlééfà, ìyẹn ní oṣù kínní ọdún 2020 tá a wà yìí, ńgbà tó wọ ọ́fíìsì tán, ohun àkọ́kọ́ tí Ọ̀nàrẹ́bù Ọlọ́minú tó kọ́ ṣe, ó ṣe àbẹ̀wò sáwọn ìlú àti ìletò gbogbo tí ń bẹ níjọba ìbílẹ̀ Ìkọ̀lé láti mọ̀ pé ẹ dákun náà, ń bo ní nǹkan dé dúró, ń bo ló kù díẹ̀ káàtó sí, ń bo láti bẹ̀rẹ̀ iṣẹ́ gan pàtó. Lẹ́yìn ìgbésẹ̀ tí Ọ̀nàrẹ́bù Ṣọlá Ọlọ́minú tó gbé yìí, ó lọ rèé ṣàkọọ́lẹ̀ àwọn ìlú tó nílò ọ̀nà, ó ṣàkọọ́lẹ̀ àwọn ìlú tó nílò omi, ó ṣàkọọ́lẹ̀ àwọn ìlú tó nílò ilé ìwòsàn alábọ́dé, ó ṣàkọọ́lẹ̀ àwọn ìlú tó jẹ́ pé iná mọ̀nàmọ́ná làwọn nílò, ó ṣàkọọ́lẹ̀ àwọn ìlú tó jẹ́ pé kí ni nǹkan tẹ́ ẹ fẹ́ gan pàtó, torí pé nǹkan tẹ́ ẹ bá fẹ́ ńlá ṣe fún yín. Ẹ̀yin alára wa, ṣé kí n má tàn yín, ìlú kan ń bẹ níjọba ìbílẹ̀ Ìkọ̀lé, Àrà lórúkọ tí ń jẹ́. Ẹ̀yin alára wa, láti nǹkan bí ọdún 10 sẹ́yìn nílùú ọ̀hún ni wọ́n ti lè sọ pé àwọn fọwọ́ gbáyà pé iná mọ̀nàmọ́ná làwọn ń wò yìí. Láyé àtijọ́ ni pé báwọn èèbó bí wọ́n bá tanná ẹ̀lẹ́tíríìkì, èmi á tan ògùṣọ̀ tàbí ṣùgùdù. Àmọ́ ní ìsìn, gbogbo wa nípínlẹ̀ Èkìtì náà là ń jàǹfààní, torí pé a ti níjọba èyí tó jẹ́ pé mọ yàrá ìlú lábẹ́ gómìnà Káyọ̀dé Fáyẹmí. Ṣe má tàn yín o, alága Ọlọ́minú ó wá rí i pé àá èé ṣe tí àrà òfin níná fòdìdì ọdún 10. Ó lóun dandan ni kóun wá wọ̀rọ̀kọ̀ kóun fi ṣàdá, torí pé ìṣòro gbòógì táràlú tí wọ́n ń kojú nílùú Àrà ni. Bí mo ṣe wá bá yín sọ̀rọ̀, ẹ̀yìn alára wa, ó lọ rèé ṣe àtúnṣe pé kí ló fà á gàngbà tó mọ̀ tán, ó mọ̀ ṣàtúnṣe nílùú Àrà Ìkọ̀lé. Oníkálukú ti ń ṣẹ́ ògiri lẹ́ẹ̀kanná, iná ti ń tàn. Bákan náà, New Irode Quarters àti agbègbè SMJ Hotel tí ń bẹ níjọba Ìkọ̀lé. Ṣe.
Ẹ mọ̀ pé mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí náà, àwọn náà ti rí ná. Màá padà sí ojú òpó lẹ̀, tó bá jẹ́rọ̀ mò ń pa ẹ̀ já mi. Adúpẹ́, adúpẹ́ pẹ́ òkun lọ́wọ́ alága Ṣọlá Ọlọ́minú, nítorí pé Ọlọ́run tí ò ní fi sínú òkùnkùn lójọ́ kó tàn mọ́lẹ̀ fún wọn bẹ̀. Ẹ̀ ǹlẹ́ ń bẹ̀ ń mò ń bọ̀ ẹ̀yìn alára wa o.
Oníṣòwò tàtà jèrè lásìkò Fáyẹmí. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Iṣẹ́ ń lọ kíkọ́kíkọ́ láti mú ìrọ̀rùn padà sékìtì. Oríṣiríṣi iṣẹ́ ìdàgbàsókè o. Bóyá kásọ̀gbẹ́ dìgbòrò. Kásọ̀gbó
Bẹ́ẹ̀ ni, kásọ̀gbẹ́ dìgboro, kásọ̀gbódilé ní akitiyan tí gómìnà Káyọ̀dé Fáyẹmí tó ń ṣe. Òun náà ló sì sọ fún gbogbo àwọn alága ìjọba ìbílẹ̀ pé ẹ dákun, àwọn ìlú dìbò yàn yín lẹ́sẹ̀ kúkú láti mú ìdàgbàsókè bá wọn ń bẹ̀ ni. Gbogbo wa pátá ńlá mọ̀ pé ọṣẹ́ tí coronavirus tó ń ṣe káàkiri àgbáyé kò kéré, léyìí tí ò sì yọ orílẹ̀-èdè Nàìjíríà lẹ̀, tó sì fọwọ́ ba ìpínlẹ̀ Èkìtì náà tá a bá ní tanra wa jẹ. Àmọ́ ẹ̀yin èèyàn mi, gómìnà Káyọ̀dé Fáyẹmí ló ń ṣiṣẹ́ tọ̀sán tòru láti rí i pé ìpínlẹ̀ Èkìtì jàjàbọ́ lọ́wọ́ àìsàn kòrónà. Ìjọba ìbílẹ̀ Ìkọ̀lé lábẹ́ Ọ̀nàrẹ́bù Ṣọlá Ọlọ́mínú, ṣe mọ̀ pé òun náà ń ṣe akitiyan láti máa tẹ̀lé àwọn ẹsẹ̀ tí gbé pé gómìnà Káyọ̀dé Fáyẹmí tó làálẹ̀ fún. Níṣe ni alága ìjọba ìbílẹ̀ Ìkọ̀lé àtàwọn ọmọ ìgbìmọ̀ ẹ̀ ni wọ́n bá foríkorí, wọ́n fi kùnlùkù, wọ́n lọ rèé ra Veronica bucket, ìyẹn ike tó jẹ́ pé wọ́n lè domi inú ẹ̀, ẹ̀ wà máa ṣi bẹ́ẹ̀ rọ láti fọwọ́. Wọ́n ra sanitizer lọ́pọ̀ yanturu. Wọ́n lọ rèé ra infrared thermometer, ìyẹn ẹ̀rọ tó jẹ́ pé a lè fi yára gbígbóná tàbí tútù wò. Wọ́n lọ rèé ra ọṣẹ lọ́pọ̀lọpọ̀. Wọ́n sì rí i pé àwọn lọ rèé ra omi apàrùn àti apakòkòrò tí à ń pè ní disinfectant. Wọ́n sì bẹ̀rẹ̀ sí ní pín lọ́fẹ̀ẹ́, ìyẹn sáwọn ilé ìwòsàn. Wọ́n lọ rèé pín sí gbogbo àwọn ààfin tí ń bẹ níjọba ìbílẹ̀ Ìkọ̀lé. Wọ́n pín sí gbogbo ọjà. Wọ́n lọ rèé pín fáwọn onímọ́tò níbùdókọ̀ wọn. Kódà wọn yọ àwọn ọlọ́kadà, wọn yọ wọ́n lẹ̀, torí pé gbogbo àwọn ọlọ́kadà náà ni wọ́n rí pé wọ́n lọ rèé fún ní gbogbo àwọn nǹkan tó jẹ́ pé wọ́n mọ̀ fi dènà kòrónà. Ṣe ìmátàn yìí, ìgbésẹ̀ yìí ni alága Ọ̀nàrẹ́bù Ṣọlá Ọlọ́mínú tó ń gbé láti dènà coronavirus níjọba ìbílẹ̀. Ìyẹn nìkan kọ́, ẹ̀yìn alára wa, lójúnà àti mú ìgbé ayé dẹrùn fáwọn olùgbé ìjọba ìbílẹ̀ Ìkọ̀lé, Ọ̀nàrẹ́bù Ọmọọba Ṣọlá Ọlọ́mínú ní òun ò ní gbà kí coronavirus kó lọ rèé nípa tí ò dáa lórí àwọn èèyàn òun, pé ebi ń pa àwọn. Ó ní àá kò yẹ ó rí bẹ́ẹ̀. Alága wa lọ rèé pín ìrẹsì, ó pín ẹ̀wà, gàárì, sẹ̀mó, iṣu, magí, spaghetti, núdùsì àti gbogbo àwọn nǹkan tó jẹ́ pé ẹnu oúnjẹ. Ó kó gbogbo ẹ̀ papọ̀, ló sì bẹ̀rẹ̀ sí ní pín fáwọn tó kù díẹ̀ káàtó níjọba ìbílẹ̀ Ìkọ̀lé. Ẹ̀gbọ́n náà, ọmọ ọba Ṣọlá Ọlọ́mínú Oníkáyọ̀dé Fáyẹmí tí ń ṣe gómìnà ọ̀gá wa, ó ń ṣiṣẹ́ takuntakun yíká ìpínlẹ̀ Èkìtì, èmi náà ó ṣiṣẹ́ níjọba ìbílẹ̀ Ìkọ̀lé tí a. Ẹ tún gbọ́ ilé yìí ò, ẹ̀yìn alára wa. Alága ìjọba ìbílẹ̀ Ìkọ̀lé, Ọ̀nàrẹ́bù Ṣọlá Ọlọ́mínú, àtàwọn ìgbìmọ̀ ìṣàkóso ẹ̀, wọ́n tún lọ rèé dá ọjà tuntun lẹ̀ tí wọ́n pè ní ọjà Ṣáṣá. Wọ́n dá lẹ̀ ní agbègbè Olóko Ńlá níjọba ìbílẹ̀ Ìkọ̀lé. Pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run Ọba, ọjà Ṣáṣá ọ̀hún, mo wá gbàdúrà láàárọ̀ pé kò ní tú, àtàjèrè ní gbogbo àwọn ọlọ́jà tí má sì ń ná bẹ̀ ni wọ́n máa tà. Alága ìjọba ìbílẹ̀ Ìkọ̀lé ó mọ̀ tún lọ rèé ṣe àtúnṣe ìyẹn sáwọn ilé tó jẹ́ pé atẹ́gùn àti ìjì líle tó bàjẹ́, pàápàá jùlọ Local Government Multipurpose Hall. Ìjì kan jà ló bá ṣí páànù tí ń bẹ́ẹ̀ ló ṣí dànù. Ṣé kí n má tàn yín, lọ́gán ńlálága ìjọba ìbílẹ̀ Ìkọ̀lé, Ọmọọba Ṣọlá Ọlọ́mínú, ló bá bẹ̀rẹ̀ sí ní ṣe àtúnṣe ẹ̀. Omi ṣe pàtàkì, ó ṣe kókó, ẹ̀yìn alára wa. Kódà omi ni wọ́n pè lábùwẹ̀, gbogbo wa náà la mọ̀ pé àbùmú lómi. Ṣùgbọ́n ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé kì í ṣe gbogbo àwọn èèyàn, kì í ṣe gbogbo èèyàn tí ń bẹ lágbàáyé náà ló láǹfààní láti rómi mu, láti rí lò? Tàbá wá wo ìpínlẹ̀ Èkìtì, á rí i pé àwọn ìjọba kan tẹ́lẹ̀ wọ́n ṣe bọ́ọ̀, lẹ́yìn oṣù díẹ̀ omi ò bá gbénu bọ́ọ̀, ìyẹn ò dá pàtì. Àmọ́ Káyọ̀dé Fáyẹmí ní àníṣe lásìkò tóun kò ní rí bẹ́ẹ̀. Tẹ́yìn náà bá lọ rèé wo Ẹ̀rọ Dam, tẹ́ wo Egbè Dam ní ìsìn, ẹ̀rí bíṣẹ́ bó ṣe lọ ń bẹ̀ tí gbogbo ẹ̀ ti wá dùn ún wò. Gbogbo títì ni wọ́n ti ń la àgbàrá tó láti rí i pé wọ́n rí páìpù kómi kó lè mọ yọ nínú ilé oníkálukú ní ẹ̀yìn alára wa.
Lọ́wọ́ tá a wá wà yìí, alága ìjọba ìbílẹ̀ Ìkọ̀lé òun náà má bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn àtúnṣe kàngádẹ̀rọ tí ń bẹ yíká ìjọba ìbílẹ̀. Ẹ̀yin alára wa, Ọ̀nàrẹ́bù Ṣọlá Ọlọ́mínú ó gbé ìgbésẹ̀ láti ṣàtúnṣe sáwọn bọ́ọ̀ yíká ìjọba ìbílẹ̀ Ìkọ̀lé. Fún àpẹẹrẹ, bọ́ọ̀ tó wà ní Ìpao Èkìtì, ó mọ̀ ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ padà, tó sì jẹ́ wípé alága ọ̀hún ó lọ rèé wá ọ̀nà míì pé bó gan ni wọ́n ṣe máa fa omi sínú ibi tí ó máa yọ. Gbogbo tẹ́lẹ̀, ẹ̀rọ iná amúná, iná mọ̀nàmọ́ná ni wọ́n gbọ́kànlé, tí ò bá sì sí iná kò sómi. Alága ìjọba ìbílẹ̀ Ìkọ̀lé ó wá wọ̀rọ̀kọ̀ ṣàdá lóòótọ́, ẹ̀yin alára wa, torí pé iná wà kò síná, wọ́n ń pọ̀ǹpù omi fáwọn agbègbè yìí níjọba ìbílẹ̀ Ìkọ̀lé. Ọ̀nàrẹ́bù Ṣọlá Ọlọ́mínú tí ń ṣe alága ìjọba ìbílẹ̀ Ìkọ̀lé, ẹ̀yin alára wa, ó tún lọ sí ààfin Ẹlẹ́kọ̀lé tìlú Ìkọ̀lé Èkìtì, ó lọ rèé ra àgbá omi ńlá tí à ń pè ní Storex. Ó rí yìí òun mọ́bẹ̀ pé kómi ó mọ yọ láàfin. Kábíyèsí yóò mọ̀ kí àwọn aráàlú náà pé ó yá, ẹ pọn mi, ẹ bómi mú. Ṣẹ̀rí pé alága ìjọba ìbílẹ̀ tó mọ nǹkan tó kàn ní Ṣọlá Ọlọ́mínú. Ẹ jẹ́ kí n túbọ̀ mẹ́nu bà akitiyan Ọ̀nàrẹ́bù Ṣọlá Ọlọ́mínú ìyẹn lórí ọ̀dọ́ àti ẹ̀kọ́ṣẹ́ ọwọ́. Gómìnà Káyọ̀dé Fáyẹmí jẹ́ ọ̀mọ̀wé nínú ẹ̀kọ́ tí gbogbo wa mọ̀, ó sì hàn sí gbogbo wa nípa ìṣe àti ìhùwàsí gómìnà Káyọ̀dé Fáyẹmí, torí pé ẹ ti mọ̀ pé ọ̀mọ̀wé rèé lóòótọ́. Ǹjẹ́ ẹ jẹ́ wá mọ̀ wípé lójúnà àti ṣe kóríyá fáwọn ọ̀dọ́ tí ò níṣẹ́ lọ́wọ́, gómìnà ní dandan ni òkè ẹ̀kọ́ ọ̀fẹ́ technical college kó di ọ̀fẹ́. Ẹ̀kọ́ technical college nípínlẹ̀ Èkìtì ọ̀fẹ́ ni. Tẹ́ bá lọ sí technical college tí ń bẹ níjẹ̀rò, Ọ̀tún, Ìkọ̀lé tàbí lè tí ń bẹ l'Ádó Èkìtì, ọ̀fẹ́ ni. Èyí ló wá mú alága ìjọba ìbílẹ̀ Ìkọ̀lé o tó lọ rèé ṣe kóríyá fáwọn ọ̀dọ́ nípa bó ṣe lọ rèé gba fọ́ọ̀mù fún ọ̀dọ́ tó tó 120, 120, tó sì á lé wọn lọ́wọ́ lọ́fẹ̀ẹ́ pé ó yá, ẹ lọ rèé fìlẹ̀, ẹ dá padà, ẹ wá lọ rèé kọ́ṣẹ́ ní technical college ìjọba ìbílẹ̀ Ìkọ̀lé. Gbogbo nǹkan tó bá yẹ ṣe ń bẹ̀, ẹ dá dájọba. Àdúpẹ́, àdúpẹ́ pẹ́ òkú o, ẹ̀yin alára wa. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé Ọ̀nàrẹ́bù Ṣọlá Ọlọ́mínú náà mọ̀ ṣiṣẹ́ ojú ọ̀nà? Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ farabalẹ̀ bá ń ká lọ kájọ lọ rè wo iṣẹ́ tó ṣe lójú ọ̀nà.
Kásán gbòdì ìlú o, Fáyẹmí ń tọ́jú àwọn arúgbó, ẹbí mọ́ wọn ọmọdé wa. Ó kọ́ra ìlú mọ́ra o, kò tún kóyán àwọn obìnrin kéré. Ìdàgbàsókè ìlú.
Bẹ́ẹ̀ ni o, ó yá, ẹ wá gbọ́ ìdáhùn sí ìbéèrè alága ìjọba ìbílẹ̀ Ìkọ̀lé, Ọ̀nàrẹ́bù Ṣọlá Ọlọ́mínú. Ó ń tọpasẹ̀ ìlànà òpó ìdàgbàsókè ìgbèríko léyìí tí gómìnà Káyọ̀dé Fáyẹmí tó ń léwájú ẹ̀ nípínlẹ̀ Èkìtì, ìyẹn lábẹ́ Agriculture and Rural Development. Ẹ bá ń ká lọ kálùjọ lè rí gbọ́ ọ̀nà tí alága ìjọba ìbílẹ̀ Ìkọ̀lé tó ṣe. Ọ̀nà Òkè Ìjẹ̀bú sí Alápọ̀pọ̀ farm settlement níjọba ìbílẹ̀ Ìkọ̀lé, wọ́n ti ṣe é. Ọ̀nà tó jẹ́ wípé DFRD ńlọ́là lọ́dún 1983, ṣùgbọ́n tó jẹ́ pé wọ́n pa á tì, wọ́n gbàbẹ̀ mọ́. Ọ̀nàrẹ́bù Ṣọlá Ọlọ́mínú, ẹ mọ̀jẹ̀ ìtàn yín, ó lọ rèé là á. Ugbóre o farmstead ńkọ́? Àsín sí Ìlámọ̀, Ìlámọ̀ sí Ìgbọ̀nà Ilé lọ sí ààlà ìjọba ìbílẹ̀ Ìkọ̀lé àti Ìrè Èkìtì, ẹ mọ̀jẹ̀ ìtàn yín, alága ìjọba ìbílẹ̀ Ìkọ̀lé ti ṣe o. Ìjẹ̀ṣà Iṣu lọ sí Ìkòyí Ilé, ọ̀nà tó wà ní Ọ̀rìn Odò, Folúṣọ́ Junction lọ sí Ìlọ́kà, Odò Ìjọ̀ka quarters ní Ìwòdì, Ùlẹ́gùrè lẹ́yìn Methodist Church lọ sí Ìlọ́kà náà ńkọ́? Wọ́n ti ṣọ̀nà ọ̀hún. Ọ̀nà Olúmọ̀rókò lọ sí Goso Hotel, wọ́n ti ṣe o. Iye Mẹ̀rọ̀ lọ sí Eruku boundary, ẹ dákun, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n ti ṣèyí náà. Ọ̀nà Ẹlígánsà tó fi lọ rèé jáde sí Òkè Urú, ọ̀nà ní àrà lókù, àrà ní Ìkọ̀lé, àrà Ìkọ̀lé, wọ́n ti ṣèyí náà. Mélòó mo wá fẹ́ kà fún 30 ìṣẹ́jú lórí ètò yìí, ẹ̀yìn alára wa? Alága ìjọba ìbílẹ̀ Ìkọ̀lé, Ọmọ Ọbaṣọlá Ọlọ́mínú, ó wà wá ń dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ àtolùgbé ìjọba ìbílẹ̀ Ìkọ̀lé fún ìfọwọ́sowọ́pọ̀ àti àtìlẹ́yìn tí wọ́n ṣe fún ìjọba ẹ̀. Ó wá rọ̀ wọ́n pé ẹ dákun, ó kù ó kù nìbọn ró, ẹ já mọ́ bọ̀wọ̀ fófin, ká sì rí wípé à ń sanwó orí wa lóòrèkóòrè, Gbà láàfíà láàyè, torí pé mùdùnmúdùn ìjọba yóò tó gbogbo wa lọ́wọ́, yóò sì mọ kán sí wa lẹ́nu. Ní báyìí, ẹ̀yìn alára wa, màá sáré ṣe ojú òpó lẹ̀ lórí ètò Fáyẹmí ṣe bẹ́bẹ́ láti gba ìpè méjì tàbí mẹ́ta kan bá ń ṣèrí ọ̀rọ̀ yìí lórí iṣẹ́ tí mo ní alága ìjọba ìbílẹ̀ Ìkọ̀lé, Ọ̀nàrẹ́bù Ṣọlá Ọlọ́mínú, tó ṣe, torí pé ó ṣe gudugu méje yàyà mẹ́fà. Ẹ wá ṣèrí ẹ̀. Nọ́mbà tẹ́ ẹ pè sí òun ní 08065226145, 08065226145. Ẹ dákun, Ìkọ̀lé ni ẹ ti pè mí o, ẹ bá ń ṣẹ̀rí ọ̀rọ̀. Ẹ ló, ẹ káàárọ̀ o. Ah, èyí ń ti re. Hello, hello, ẹ mà káàárọ̀ o. Hello, ẹ ti wà ń bẹ̀ o. Hello, ẹ káàárọ̀, ẹ máa gbóhùn sókè, orúkọ yín àti bí tẹ́ ti ń pè o. Ah, èyí ohun tó ti re. 08065226145. Ẹ káàárọ̀ o.
Hello.
Ẹ mà káàárọ̀ sà, ẹ máa gbóhùn sókè o.
Yeah. Elijah ló ń sọ̀rọ̀ láti Kọ̀lé.
Kí lẹ pè é?
Elijah láti Kọ̀lé.
Elijah láti Kọ̀lé, ó yá.
Ọ̀nà tó wà ní láti garage títí lọ tó jáde sí Ìlọ́kà. Tó ń ṣe lọ.
Bẹ́ẹ̀ni.
Ọ̀nà yẹn wọ́n sì parí ẹ̀.
Ṣùgbọ́n wọ́n ti ń ṣe lọ, àbí?
Ìwọ ní kíní àwọn ọ̀nà yẹn, wọ́n tẹ̀ lọ dá wàhálà sí àwọn àdúgbò ìwọ̀n yẹn ni o.
Ṣé wọ́n ti ń ṣe lọ, wọ́n tí ì parí ẹ̀ ni?
Kó lè ṣe é rìn tójò bá rọ̀ báyìí. Kó kọ́kọ́ wọ́n ti ṣe ọ̀nà yẹn, kò ṣe é rìn rárá rárá fáwọn ẹlẹ́sẹ̀.
Kò sí ìṣe é rìn fáwọn ẹlẹ́sẹ̀, ṣùgbọ́n wọ́n ṣe é, àbí?
Kì í ṣe wọ́n tiẹ̀ ṣe, wọ́n tiẹ̀ grade ẹ̀ lásán ni.
Wọ́n grade ẹ̀. Ẹ ṣeun, alága ń gbọ́ pé wọ́n grade ẹ̀ lásán ni, àbí?
Tó bá ti dọjọ́ ọjà, òun làwọn onítàpájì máa ń gbà.
Ó dà, ẹ ṣeun.
Wọ́n tètè bá wọn wá ṣe ṣá.
Alága ń gbọ́ báyìí náà pé wọ́n ní wọ́n ṣe é, wọ́n grade ẹ̀ ní nǹkan tó bá tún kàn yóò ṣe é. 08065226145. Hello.
Hello.
Ẹ mà káàárọ̀ sá o.
Yes, ẹ káàárọ̀.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè é.
Ní Dáúdà tó ń sọ̀rọ̀ láti Kọ̀dé.
Láti Kọ̀lé, ó yá.
Àdúgbò nǹkan tí ìjọba wa ṣe o, wọ́n fa gbogbo ọ̀nà díẹ̀ mẹ́fẹ́ lè yẹn dáadáa. Ẹ bá wa kí wọn o.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ìyẹn ni pé àwọn nǹkan tí mo ní wọ́n ṣe yẹn, wọ́n ṣe é. Ẹ ṣeun. 08065226145. Hello.
Hello.
Ẹ mà káàárọ̀ sá o.
Ṣé ṣíṣe, ṣé wọ́n grade ọ̀nà náà ń sọ ìpèsè pípẹ́ wọ́n fẹ́ ọ̀nà?
Ẹ ṣeun, tó bá jẹ́ pé
Ní grade ọ̀nà ọ̀dẹ̀ pé kọ́tọ̀ ọ̀nà.
Kí wọ́n grade ọ̀nà. Ẹ wá jẹ́, ẹ jẹ́ n ṣàlàyé nǹkan kan fún yín lórí èyí òun, torí ìbéèrè ńlá ni. Ṣé ẹ mọ̀ pé ìjọba ìbílẹ̀ wọ́n lọ́nà, ìjọba ìpínlẹ̀ wọ́n lọ́nà tiwọn, ìjọba àpapọ̀ náà lọ́nà tiwọn? Tẹ́ bá wo ìpínlẹ̀ Èkìtì, ẹ̀yin alára wa, ẹjá jọ lọ rèé wo ojú ọ̀nà tí ń bẹ láàrin ìlú Péjú lọ sí Ìrè, Ìrè lọ sí Ìgbèmọ̀, Ìgbèmọ̀ lọ sí Ìjàn. Ẹ rí i pé ìjọba ìpínlẹ̀ Èkìtì ó ṣe èyí tó jẹ́ pé ọ̀dà ni wọ́n ń dà sí orí ẹ̀ tó sì ti ń yọ̀ kùlùlù. Èyí ò nìkan kọ́, tẹ́ bá wo gbogbo àwọn ọ̀nà tí gómìnà Káyọ̀dé Fáyẹmí ṣe, ó ń dọ̀dà bẹ̀ ni. Ṣùgbọ́n àwọn ọ̀nà ìgbèríko kan wà nípínlẹ̀ Èkìtì tó jẹ́ pé bíi oko ló jáde sí. Nǹkan sálága ìjọba ìbílẹ̀ tó lè ṣe lọ́wọ́ ni pé kó tiẹ̀ rí pé òun kọ́kọ́ gbé katakata bẹ̀, ó lọ rèé fa, ó tiẹ̀ ṣe é rìn ná. Ìgbésẹ̀ díẹ̀ díẹ̀, nítorí pé ìtọ̀sẹ̀ ń lọ́yọ̀ọ́, gbogbo wa la mọ nǹkan tọ́rọ̀ ajé tó ń wí lórílẹ̀‐èdè Nàìjíríà àti ní gbogbo àgbáyé. Ẹ jẹ́ n sáré gba ìpè kan kí n tó tàtà pínṣẹ̀ ló.
Ẹ̀lú, ẹ̀kọ́ ètò.
Ẹ mà káàárọ̀ sá o.
Ẹ sọ pé ìjọba ìbílẹ̀ ó níbi tágbára wọn mọ.
Hello.
Rẹ̀mí Ògúnkẹ́ àjọ lórúkọ mi láti Kọ̀lé.
Láti Kọ̀lé.
Ẹ rí nǹkan tí ọlọ́run Ṣọlá Ọlọ́mìnú ọjọ́ ìjọba àkọ́rọ́ ọ̀sẹ̀ ní ọmọ ọba Ọlọ́mìnú.
Ẹ ṣeun.
Gbogbo nǹkan tó ń ṣe ó ń yà wá lẹ́nu. Torí pẹ̀lú bí owó kékèké tó ń wá sí local government ni wọ́n kọ́ rí ìjọba tó lè gbé fún gbogbo nǹkan tó ń ṣe. Àwọn ọ̀nà tó jẹ́ pé ó ti di ìrì apalapa tó báwọn èèyàn lè gbà. Ọjọ́ tí mo lọ sí ọ̀nà tó gba àti wọ́n lọ sí ìgbọ̀nà ilé, wọ́n sọ fún dẹ́gbà tó gbé mi wípé kó jẹ́ ká gbé ọ̀kadà. Ó wá tó fún wa tó lọ lọ báyìí níbẹ̀ ní pé èèyàn ń gba express ni. À ń sọ fún àwọn ọ̀nà pánà káàkiri gbogbo local government wá ká ní ọlọ́mi ló ti ṣe. Kò sí gbogbo nínú ilé lè tẹ̀ ṣe yìí, kò sí irọ́ ń bẹ.
Ẹ ṣeun, ẹ ṣe àdúpẹ́.
Ni ọmọ ọba tó ń ṣe iṣẹ́ tí ọ̀gá wa Fáyẹmí tó ń ṣe ní Adó tó ń sọ̀pẹ́ẹ̀tì gbogbo Èkìtì. Ṣọlá náà ń ṣe dẹdẹ ní ọ̀nà Ṣọlá Ọlọ́mi ló ń ṣe dẹdẹ ní ìjọba ìbílẹ̀ Ìkọ̀lé.
Ẹ ṣe.
Àtúbọ̀ máa fún lọ́wọ́.
Ẹ dákun, ẹ dákun, kó tó di pé ẹ̀yin kúrò níbi tẹ́ wà ń, èmi tí mò ń ṣètò yìí, ǹjẹ́ ẹ mọ̀ mí?
Mi ò mọ̀ yín rí.
Ǹjẹ́ ẹ rẹ̀ rí mi rí náà?
Mi ò rí yín rí.
Tẹ́ ẹ bá pàdé mi ń taṣẹ́ dá mi mọ̀.
Ojú òní tì yín, èmi ò ní báwọn èèrà tí ò lọ́mọ nú. Nǹkan tí ò bá ṣẹlẹ̀, èmi ò ní kó ṣẹlẹ̀, torí pé èmi ò ní bó kọ́ bàbá mi jẹ́ o. Ẹ dákun, mi ní láǹfààní láti gba ìpè kankan mọ́. Ẹ dákun, tí ìjọba kan bá gbìyànjú tó bá ń ṣe nǹkan, ẹja kí kó ṣe é. Ibi tó bá wá kù díẹ̀ káàtó sí, ẹja pàkíyèsí wọn sí ni. Ẹ má jà bẹlu àtẹ́ lu ẹnì kankan. Adúpẹ́ adúpẹ́ pé òkú ẹ̀yìn alára wa, ọjọ́ ti lọ, wọ́n ti ń juwọ́ sí mi bélébélé. Ẹ láǹfààní láti fi text message ṣọwọ́ lórí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ládùúgbò yín tẹ́ tún fẹ́ pe àkíyèsí ìjọba sí. Ẹ fi text message yín ṣọwọ́ sí 08157602100, 08157602100. Text message nìkan ni ẹ fi ṣọwọ́ bẹ́ẹ̀, pàkíyèsí ìjọba sí gbogbo àwọn kan tó bá ń ṣẹlẹ̀. Gbóyèga Àjàyí lolóòtú ètò Fáyẹmí ṣe bẹbẹ, òun nílùú tí ń lù fún mi tẹ́mi náà tí mo fi ń gúngún ọrùn lórí agbágbé tí mò ń pa score. Ọláwálé Àṣàkẹ́ ló kọ tẹ́mi ń jẹ́ o. Màá lọ lónìí kí n bá lè padà wá tó bá di ọjọ́ 8, ọjọ́ Sátidé, kájọ pàdé Láyọ̀bá FM 95.1 ní aago 10:30. Mi ìfìyínlẹ̀ sínú ìbànújẹ́, gbogbo ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Èkìtì, mi ìsìn ní padà bá yín nínú ìbànújẹ́. Ǹjẹ́ títí ọjọ́ 8 ọ̀hún, ẹja mọ̀ tìjọba ìpínlẹ̀ Èkìtì lábẹ́ Ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí, ká mọ̀ tí lẹ́yìn kí Èkìtì kó ba lè gòkè àgbà tá a fẹ́ ó gùn o. Ó dàbọ̀ o.
Bẹ̀bẹ̀ lẹ́kìtì. Bẹ́ẹ̀ni, ìrọ̀rùn.